Ẹ kú dédé àsìkò yìí o. Àkójọpọ̀ ìròyìn láti ABN Television 15.9, Houston, Texas. Ọlábísí Ọládìméjì níròyìn. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ẹ̀. Ààrẹ Buhari ti padà sẹ́nu iṣẹ́. Akọ̀wé ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ṣubú lulẹ̀. Ọ̀ṣínbàjò ló ṣíwájú ìgbìmọ̀ tí yóò ṣàwárí àlàáfíà. Ọ̀ṣínbàjò jábọ̀ iṣẹ́ fún Buhari. Àjọ NBC gbẹ́sẹ̀ lé ìwé àṣẹ ìgbóhùnsáfẹ́fẹ́ iléeṣẹ́ 54. Àjọ JAMB yóò kàn fọ̀rọ̀ wá akẹ́kọ̀ọ́ tí ẹ̀yà ojú ń pè níjà lẹ́nu wò lásán ni. Ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Lẹ́yìn tí ààrẹ Buhari ti lò tó 50 ọjọ́ ní orílẹ̀-èdè United Kingdom, ọ̀pọ̀ iṣẹ́ ni igbákejì ààrẹ Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ti ṣe. Àkọ́kọ́ ní ọ̀nà àbáyọ lórí bí ọrọ̀ ajé Nàìjíríà yóò ṣe padà bọ̀ sípò. Èkejì ní owó bílíọ̀nù 1 dọ́là tí wọ́n gbé kalẹ̀ láti fi mú náírà padà bọ̀ sípò. Ìkẹta ní náírà tó jí padà láti bá dọ́là ta kàngbà. Ìkẹrin, títì tí wọ́n ti pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe ti ìlú Àbújá pa fún àtúnṣe. Ọ̀sẹ̀ 6 gbáko ni wọn yóò fi ṣe eléyìí. Àbẹ̀wò sí agbègbè Niger Delta láti wá ojútùú sí làásìgbò tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Yíyan adájọ́ àgbà fún ilẹ̀ Nàìjíríà, adájọ́ Walter Onnoghen. Ó lé ní mílíọ̀nù 9 dọ́là tí àjọ EFCC gbà padà lọ́wọ́ ẹni tó jẹ́ ọ̀gá àgbà tẹ́lẹ̀ fún àjọ NNPC, Andrew Yakubu. Gbígbé àtẹ̀jáde ètò bí ìdìbò ọdún 2019 yóò ṣe lọ. Àbẹ̀wò sí ọgbà ẹ̀wọ̀n láti lọ wo Nnamdi Kanu, ẹni tí ó jẹ́ ajìjàǹgbara fún bí wọn yóò ṣe ní ìjọba Biafra. Mímójútó àti wíwá ọ̀nà àbáyọ sí bí ìjà tó ń fi ojoojúmọ́ ṣẹlẹ̀ ní gúúsù ilẹ̀ Kaduna pẹ̀lú ìjà tí àwọn ọmọ ilẹ̀ South Africa ń bá àwọn ọmọ Nàìjíríà jà nípa bí wọ́n ṣe ń dáná sun wọ́n. Ẹni tí ó jẹ́ adelé àti igbákejì ààrẹ, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò sọ wípé òun ti fa iṣẹ́ lé ààrẹ lọ́wọ́ padà. Nínú ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn, ó ní ìpàdé tí àwọn méjèèjì dìjọ ṣe ó tó bíi wákàtí kan tí àwọn sì sọ̀rọ̀ lórí ọ̀nà tí Nàìjíríà yóò gbà ní ìlọsíwájú. Ní ọjọ́ 10 oṣù kẹta ọdún yìí ni ààrẹ Buhari dé padà sí ìlú Nàìjíríà lẹ́yìn ìsinmi tí ó lọ láti lọ ṣe ìtọ́jú ara rẹ̀ ní ilẹ̀ United Kingdom. Nínú ọ̀rọ̀ rẹ̀, ààrẹ Buhari ní inú òun dùn láti padà sẹ́nu iṣẹ́. Ó dúpẹ́ fún àwọn ọmọ Nàìjíríà fún àdúrótì wọn. Ó ní òun tún ń fi àsìkò yìí ṣèlérí láti túbọ̀ farajìn fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ní ọjọ́ 19 oṣù kínní ọdún yìí ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Muhammadu Buhari lọ fún ìsinmi ọlọ́jọ́ 10. Ó yẹ kó padà sẹ́nu iṣẹ́ lọ́jọ́ 6 oṣù kejì gẹ́gẹ́ bí lẹ́tà àkọ́kọ́ tí ó fi ṣọwọ́ sí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin. Gẹ́gẹ́ bí agbẹnusọ ààrẹ ti sọ wípé ààrẹ ń ṣe eléyìí láti lè túbọ̀ tẹ̀síwájú nínú ìtọ́jú lókè òkun. Nínú àtẹ̀jáde agbẹnusọ ààrẹ, Ọ̀gbẹ́ni Fẹ́mi Adésínà, lọ́jọ́ 9 oṣù kẹta ọdún yìí ló ti sọ fún ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin pé ààrẹ yóò dé lọ́jọ́ Jímọ̀ ọjọ́ 10 oṣù tí a wà nínú rẹ̀ yìí, tí ó sì jẹ́ wípé bẹ́ẹ̀ gẹ́gẹ́ lórí. Ní báyìí, ààrẹ Buhari ti kọ̀wé sílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin láti sọ fún wọn wípé òun ti dé àti wípé iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹu fún òun. Àjọ JAMB tó ń ṣe ìdánwò àṣewọlé sáwọn ilé ẹ̀kọ́ gíga eléyìí tí a mọ̀ sí JAMB ti sọ pé àwọn tí ẹ̀yà ara ojú pè níjà tí wọ́n fẹ́ ṣe ìdánwò yìí ni wọn yóò kàn fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ni. Ọ̀gá àgbà àjọ JAMB, Ọ̀jọ̀gbọ́n Ishaq Olóyèdè ló ṣípayá ọ̀rọ̀ yìí lásìkò tó ń bá àwọn akẹ́kọ̀ọ́ tí ẹ̀yà ojú pè níjà sọ̀rọ̀ lórí ìdánwò ọdún yìí nílùú Èkó. Ohun tí ọ̀jọ̀gbọ́n Olóyèdè sọ pé ó fa ìgbésẹ̀ yìí ni wípé wọ́n ní kò sí ẹ̀rọ láti fi ṣe ìdánwò ọ̀hún. Látàrí ìdí èyí, ọ̀nà mẹ́ta gbòógì ni wọ́n pín wọn sí báyìí láti ṣe ìdánwò náà.
Àwọn ibùdó mẹ́ta ọ̀hún ní Èkó, Kánò àti Àbújá. Ọ̀gá àgbà àjọ JAMB náà tún sọ pé àwọn àkàndá ẹ̀dá náà kò ní ṣe ìṣirò lọ́dún yìí nítorí àwọn ìṣòro tó ń kojú àjọ náà.
Discover the uniqueness in the entertainment industry. African Broadcasting Network, ABN, is now the pace setter in the industry. Do you want to advertise your product and services? Count on us. We will do it much more than your expectations. African Broadcasting Network, ABN, will deliver quick and prompt services. Our quality and clarity stands us out when it comes to delivering quality broadcasting. Our staffs are hardworking and versatile in the specific field of office. Our environment is so conducive and we are open to all. We also give advice on how to run your business profitably. African Broadcasting Network is situated at
9894 Business Street, Suite 875, Houston, Texas 77036.
Contact phone 281-652-8396 and
832-490-8203.
Website www.abntvnetwork.com. ABN, celebrating Africans' rich cultural heritage.
Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àbájáde ìwádìí ìgbìmọ̀ tó tọpinpin ohun tó ṣokùnfà ìjàmbá ọkọ̀ bàálù Dana Airlines tó já lulẹ̀ lágbègbè Ìjú Ìṣàgá lọ́jọ́ 3 oṣù kẹfà ọdún 2012 ti jáde. Ìjàmbá ọkọ̀ bàálù ọ̀hún léyìí tí 53 ènìyàn ṣègbé nínú rẹ̀ àti èèyàn 6 lórí ilẹ̀ ní alága ìgbìmọ̀ olùwádìí ọ̀hún, Ọ̀gbẹ́ni Akin Ọlátẹ̀rù, ti sọ pé àwọn ẹ́ńjìnì ọkọ̀ bàálù ọ̀hún ló daṣẹ́ sílẹ̀ ní kété tí bàálù ọ̀hún gbéra níkẹjà. Láfikún, Ọ̀gbẹ́ni Ọlátẹ̀rù tún sọ pé àṣìṣe tó tún ti ọwọ́ awakọ̀ náà wá tún dákún ìjàmbá náà. Ó wáá sọ pé àwọn yóò jábọ̀ ìwádìí ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́ fáwọn alẹ́nulọ́rọ̀ lẹ́ka ètò ìgbòkègbodò ọkọ̀ òfurufú ilẹ̀ Nàìjíríà lójúnà àti dẹ́kun irú ìṣẹ̀lẹ̀ burúkú bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Ọ̀gá àgbà iléeṣẹ́ aṣọ́bodè kọ̀ láti yọjú sílé ìgbìmọ̀ aṣòfin àgbà. Ọ̀gágun àgbà yányán fáwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè ilẹ̀ Nàìjíríà, Ọ̀gágun Hamid Ali, ti sọ pé òun kò lè farahàn níwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà. Ohun tó sọ pé ó fa ìdí ni pé òun ní ìpàdé pàtàkì kan pẹ̀lú àwọn ẹmẹ̀wà òun. Nínú ìwé àpilẹ̀kọ kan tó fi ṣọwọ́ sí wọn, ó rọ̀ wọ́n láti wá ọjọ́ míì ọjọ́ rẹ̀ tóun fi lè yọjú sí wọn. Lẹ́yìn táwọn aṣòfin ọ̀hún ka ìwé rẹ̀ tán, wọ́n fárígá sí ìwà ìnáni tó hù sáwọn àti wípé kò buwọ́lu lẹ́tà ọ̀hún fúnra rẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ iléèwé gbogbo ìṣe ti Moshood Abiola nílùú Abẹ́òkúta gba ijó àti ìlù nígbà tí ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn, Ìbíkúnlé Amósùn, bu ọwọ́ lu ìwé àṣẹ tó sọ iléèwé gíga náà di yunifásitì. Ẹni tí ó jẹ́ abẹnugan ilé aṣòfin, Ọ̀gbẹ́ni Suraj Adékúnbí, sọ pé àwọn ṣe eléyìí láti tètè jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ náà mọ̀ wípé rírì tí àwọn ń ṣe ní ilé akẹ́kọ̀ọ́ náà kì í ṣe kékeré. Ó wáá mú dá àwọn akẹ́kọ̀ọ́ náà lójú wípé gbogbo nǹkan tí wọ́n nílò láti lè jẹ́ kí ẹ̀kọ́ wọn kí ó máa lọ síwájú sí i, òun ni ìjọba ìpínlẹ̀ náà yóò pèsè fún wọn. Ó ní àwọn mọ̀ọ́mọ̀ bu ọwọ́ lu ìwé òfin náà kí àwọn akẹ́kọ̀ọ́ náà lè máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wọn. Àjọ tó ń mójútó ìgbóhùnsáfẹ́fẹ́ ní ilẹ̀ Nàìjíríà, NBC, ti gbẹ́sẹ̀ lé ìwé àṣẹ ìgbóhùnsáfẹ́fẹ́ àwọn iléeṣẹ́ 54 tí wọ́n kùnà láti san gbèsè tí wọ́n jẹ. Ọ̀gá àgbà àjọ NBC, Ishaq Modibo, tó sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ fáwọn oníròyìn l'Àbújá, fi kún ọ̀rọ̀ rẹ̀ pé 120 àwọn ìwé àṣẹ láti máa gbóhùnsáfẹ́fẹ́ àmọ́ tí wọ́n kùnà láti ṣiṣẹ́ láàárín ọdún 2 ni wọn yóò tún gbẹ́sẹ̀ lé láìpẹ́. Modibo wá ṣe ìkìlọ̀ pé àwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tó sì ń jẹ gbèsè owó tó tó bílíọ̀nù 5 náírà ló gbọ́dọ̀ san owó ọ̀hún ní kíákíá, bí bẹ́ẹ̀ kọ́ ìwé àṣẹ àwọn náà yóò di gbígbẹ́sẹ̀ lé. Ó sọ pé láyé ìgbà kan làwọn èèyàn kan lè máa lo ipò òṣèlú tàbí bàbá ìsàlẹ̀ láti máa jẹ gbèsè láìsan, ṣùgbọ́n ní báyìí ìjọba kò ní gba irú ìwà bẹ́ẹ̀ láyè mọ́. Ọ̀gá àgbà náà wá kéde pé oṣù kẹfà ọdún yìí ní gbèdéke ètò ìgbóhùnsáfẹ́fẹ́ ìgbàlódé tá a mọ̀ sí dígítà Yóò bẹ̀rẹ̀ ní pẹrẹwu ní ìlú Nàìjíríà. Àjọ EFCC ti rí owó tó tó mílíọ̀nù 49 ní pápákọ̀ òfurufú ti Kaduna. Ẹni tí ó ní owó náà kò tí ì yọjú. Pápákọ̀ òfurufú Kaduna ni ó rọ́pò ti Nnamdi Azikiwe ti ìlú Àbújá tí wọ́n ti pa fún títúnṣe lọ́wọ́. Odidi ọ̀sẹ̀ 6 gbáko ni wọn yóò fi ti pápákọ̀ òfurufú ti Nnamdi Azikiwe ti ìlú Àbújá pa. Ààrẹ Muhammadu Buhari ti yan igbákejì rẹ̀ Yẹmí Ọ̀ṣínbàjò láti ṣíwájú ìgbìmọ̀ tí yóò yanjú aáwọ̀ tó wà ní Niger Delta. Eléyìí wáyé látàrí àbẹ̀wò tí igbákejì ààrẹ ṣe lọ sí agbègbè Niger Delta nígbà tí ààrẹ kò sí nílé. Ètò àti ọ̀nà àbáyọ sì ti ń lọ lọ́wọ́ láti yanjú làásìgbò tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Niger Delta. Ọ̀gbẹ́ni Mohammed Shaibu tó jẹ́ akọ̀wé nílé ìgbìmọ̀ asòfin la gbọ́ pé ó ṣubú lulẹ̀ lójijì. Ní inú ọgbà ilé ìgbìmọ̀ asòfin ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé. Kí wọ́n tó gbé e dé ilé ìwòsàn ló ti jẹ́ ìpè Ọlọ́run, kí Ọlọ́run tẹ̀ sáfẹ́fẹ́ rere. Eré ìdárayá. Ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù fún Manchester United, Paul Pogba, la gbọ́ pé ó gbé alásè láti ìlú Italy lọ sí ìlú England nítorí kí ó lè bá ṣe oúnjẹ kan tí wọ́n ń pè ní spaghetti ní inú ilé rẹ̀ ní Altrincham. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n dojú ti ẹni tí ó jẹ́ alákòóso ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà, Arsene Wenger, nílùú London wípé kó kẹ́rù rẹ̀ kó má ṣe padà wá mọ́ bí sáà tí a wà yìí bá ti kọjá. Ẹni tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles ti fi mílíọ̀nù 2 náírà ran ọ̀kan nínú ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Green Eagles tẹ́lẹ̀ nù lọ́wọ́, Kelechi Emeteole, tí ó ní àrùn jẹjẹrẹ ọ̀nà fún. Ìlú India ni wọ́n ti fẹ́ lọ ṣe iṣẹ́ abẹ náà fún un. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Zamalek ṣán Rangers mọ́lẹ̀ pẹ̀lú àmì ayò 4-1. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ Zambia fojú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Senegal gbolẹ̀ láti gba ife ẹ̀yẹ. A ò ní rí jù báyìí lọ nínú àkójọpọ̀ ìròyìn fún ti sáà yìí. Tí ó bá tún di ìgbà míì, kí ẹ tún pàdé wa láyọ̀ àti àlàáfíà. Títí dìgbà náà, Ọlábísí Ọládìméjì òun lóníròyìn. Ó dìgbà.